Ìyá wa Hajia Fauziat, ẹ ní ẹ mú ìbéèrè kẹsàn-án, nọ́mbà 9. Ìbéèrè náà lọ báyìí wípé ẹ bá wa kí ìlú Ọ̀yọ́ àti ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ.
Ọ̀yọ́ ọmọláàfin Òjó pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ají ṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ òkúkú ṣe bí bàbá ẹnìkan kan. Àkóbá lé ní wá o, ọmọ àdàbà òde. Àdàbà lé ní wá, ọmọ àkóbá òde. Ikú tí ń pọmọ tí bàbá rẹ̀ ń dúpẹ́. Àrùn tí ń sọmọ tí yèyé rẹ̀ ò gbọ́dọ̀ gbin ni. Aláwọn alágbára òjò. Àgbàrá òjò tí ń bá ní jà, tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Kúkúrú ẹni bí ikú ráńpá ni. Ọmọ kú ni wá tí kú ò gbọ́dọ̀ pa. Àrùn ni wá tárùn ò gbọ́dọ̀ ṣe bàbá tó bí wa lọ́mọ. Ìlú tó ti ń pé kó lówó gbowó, kí wọ́n fa ojú tọwọ́ rẹ̀ sílẹ̀ ni. Ṣebí kó lè bá dìjà, kó lè bá dógún, kọ́ba aládé lè bá rí oúnjẹ. Ọ̀yọ́ ló ní kárìn kásípá, ṣebí bàbá ẹni ló ní kárìn kó wùyàn. Àkànní Abímbọ́lá o, wọ́n ṣe bínú pé mo pè ọ́ lórúkọ, torí lórúkọ lórúkọ là ń pọba aládé. Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, arọ́bàfín lọ́ba ń pa. Ọmọ wa dé, ọwọ́ adé ẹlẹ́wù ẹ̀tù, ọmọ wókúrúbúsù, wókúrúbúsù ṣe bí bàbá jọ̀gbà. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, tìrọ́kọ tẹ̀gàn kọ́ o, Ọ̀yọ́ ló lọ́ba.
Gbogbo ẹ̀yin òwòrán, ẹ̀yin olólùfẹ́ akéwì yìí, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè jẹ́ kí akéwì yìí kó gba oríyìn, kó jẹ́ the best Yorùbá lárinrin chanter of the year. Ẹ gbárùkù ti ọmọ yín o, ẹ gbárùkù ti olólùfẹ́ yín kó lè soríire.